Once again, Koiki Media will bring the work closer to your doorstep. A ti wà ní ilé Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, kábíyèsí tí ó wàjà ní àìpẹ́ yìí láìpẹ́ yìí ní alẹ́ àná. A ti wà ní ilé wọn. Bẹ́ẹ̀ ṣe mọ̀, Koiki Media, we are here to give it to you live. As some people are still doubting pé ṣé tòótọ́ ni, ṣé tòótọ́ ni, ṣé tòótọ́ ni. Ó ti di tòótọ́ torí ibẹ̀ náà ni a wà yìí. Ó ti di tòótọ́ torí ibẹ̀ náà ni ẹ ti wa tí a ti ń sọ̀rọ̀ yìí. Once again, Koiki Media will bring the work closer to your doorstep. Residential house baba òun náà ni a wà yìí ní Olúbàdàn Street ní agbègbè Ṣẹ̀gẹ̀lú ní ìlú Ìbàdàn tó súnmọ́ agbègbè Ìwó Road. Òun náà ni a wà yìí. Ilé bàbá náà ni ẹ rí wa tí àwọn èèyàn tẹ̀lé àwọn èèyàn tó dúró síwájú ẹ̀ yìí. A sì máa wọnúlé bọ̀, gbogbo àwọn oríṣiríṣi ètò ló ń tò lọ́wọ́ nínú ilé. Ìta náà la wà yìí. Once again, Koiki Media will bring the world closer to your doorstep.
Oya, oya. Ee, ee. Ẹ lọ sálẹ̀, ẹ lọ sálẹ̀.
Ẹ lọ sálẹ̀ jọ, pa ọgbọ́n ni.
Eléyìí ti dé.
Bàbá yìí.
Are you staying long with them? Are you staying long with them? Because they might block your car inside. Once again, àwọn èèyàn wa, àwọn èèyàn ní olóyè nílùú Ìbàdàn, àwọn náà ni wọ́n ń dé ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan tí gbogbo ètò sì ń lọ lọ́wọ́ ní agbègbè yìí. Wọ́n ń wo, wọ́n ń wo, àyè wà ń bẹ̀.
Oya, Kọ́lá Apẹ́dé, àjọ lè sọ.
Then we have, once again, Koiki Media will bring the work closer to your doorstep. Gbogbo ètò sì ń tò lọ́wọ́. We are still here.
Ẹ má jà wọ́n sí ẹ bá wọlé wa. Àwọn kan ẹ sábẹ̀ ẹ ká mọ lọ ilẹ̀ mélòó ló kù mẹ́.
Ẹ páàkì sí ọ̀kẹ́tẹ́ yọ ọkọ̀, ẹ má búlọ́ọ̀kù ojú ọ̀nà wọn.
Once again, Koiki Media will bring the work closer to your doorstep. A ti wà ní ilé bàbá wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tí a sì fẹ́ wọnú compound báyìí láti jẹ́ kí gbogbo èèyàn tẹ́ wà nílé tí ẹ mọ nǹkan tí ó ń lọ ní gbogbo agbègbè yìí. Ààfin kábíyèsí Ilé kábíyèsí náà ni a wà yìí, tí àwọn èèyàn sì ti wá ń fún wọn ní last respect ní ilé wọn. A wà ní ilé kábíyèsí wa, His Imperial Majesty Ọba Dr. Mahood Ọlálékan Ìṣọ̀lá Balógun Ali Okunmade II, ìyẹn Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Ilé wọn náà ni a wà yìí tí àwọn èèyàn ti ń ṣe ètò bí wọ́n ṣe máa ṣe ìkíni ìgbẹ̀yìn, ìyẹn last respect fún bàbá wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Ilé wọn náà ni a wà yìí, èyí tí a gbọ́ wíwàjà wọn ní àná, ọ̀dọ̀ wọn náà ni a ṣì wà.
No, wọ́n lọ kọ́ bẹ́ẹ̀, wọ́n lọ kọ́ bẹ́ẹ̀.
Rest in peace to our father, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Ìṣọ̀lá Ọlálékan Balógun, Ali Okunmade II. May your soul rest in perfect peace. Akin. Tí ẹ bá gbàgbé, bàbá wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, wọ́n bẹ̀rẹ̀ sáà tiwọn ní 11th of March 2024, 2022, tí a sì gbé adé lé wọn lórí ní 11th of March 2022, tí bàbá sì wàjà ní 24 of March. Ìyẹn tó jẹ́ pé ọjọ́ kẹta sẹ́yìn ni wọ́n ṣe ọdún 2 lórí àtẹ bàbá wọn. 11th of March náà ni bàbá ni wọ́n dé adé lé bàbá lórí, tí bàbá sì wàjà ní 24th of March. Irú oṣù yìí náà ni irú nǹkan báyìí ṣẹlẹ̀, tó jẹ́ pé bàbá lò ọdún 2 ó lé, bàbá lò ọdún 2 ó lé ọjọ́ 2, because alẹ́ àná ni ó ṣẹlẹ̀, which is on the 13.
So àlè kan on the 14, but on the 13 ni ó ṣẹlẹ̀. So a sọ pé bàbá lò ọdún 2 gbáko àti ọjọ́ 2 sọ́jọ́ 3 ni bàbá lò ní orí àtẹ́ bàbá wọn tí wọ́n fi wàjà. Ara kí wá bá gbogbo mọ̀lẹ́bí, bàbá wọn kẹ́dùn fún erin ńlá tó ṣubú ní ìpínlẹ̀ Ìbàdàn. A bá gbogbo àwọn ọmọ Ìbàdàn kẹ́dùn, gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnìà Ṣèyí Mákindé, a bá yín kẹ́dùn ti Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tí ó wàjà ní alẹ́ àná tí ó jẹ́ on the 13th of March 2023. So the coronation náà ní ẹ̀rí yìí, which is 11th of March 2022, which mark the 42nd Olúbàdàn of ilẹ̀ Ìbàdàn náà. Àwa bá gbogbo àwọn ìpínlẹ̀ Ọ̀yọ́, gbogbo ọmọ Ìbàdàn, a bá wọn kẹ́dùn fún erin tí ó ṣubú.
Ẹ̀ló ṣe ẹ̀gbọ́n kankan ní àbí kílẹ̀ ń délé.
Nípa those commenting that after this, after this, after this, that is not our aim now. The aim, the major objective of coming here is to come and sympathize with people of Ibadan and the family of the king. So who next, who next, who next is not the topic of today. It can be a day, another day's topic. They know how they arrange their things. So once again, Koiki Media will bring the world closer to your doorstep. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀.
Ìdíjọ́ Friday tó lọ ní mo wà ní. Èmi
Once again, Koiki Media will bring the world closer to your doorstep. Iwájú ta náà ni a tún jáde sí yìí.
Nọ́mbà tí ò lọ.
Iwájú ta ni a jáde sí yìí.
Ẹ má tó ọjà o.
Once again, Koiki Media will bring the world closer to your doorstep. Bí mo ṣe ń sọ lẹ́ẹ̀kan, once again, Koiki Media will bring the world closer to your doorstep. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ pé mo ní láti jáde kúrò nílé, ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ pé Rashidi Ládọjà is done, kíní kan ló kàn, kíní kan ló kàn, kíní kan ló kàn, kì í ṣọ̀rọ̀ topic fẹ́ nìní. Àwọn ọlọ́ba ló mọ̀, wọ́n mọ̀ bí wọ́n ṣe ń to ètò wọn, because ẹlòmíràn ti sọ pé alágbà ẹnìkan ló kàn, wọ́n ti sọ ẹni tó kàn, bọ̀ lẹ́yìn ẹnìkan yẹn ló kan Ládọjà, bọ̀ ìyẹn o kò sí yẹn tó kì í ṣe topic of today nìyẹn, kì í ṣe topic of today nìyẹn. Ẹ dúró bá, ẹ dúró sẹ́yìn kí nìyẹn ẹ torí bí wàá block ẹ̀yin ẹ lọ sẹ́yìn. Ó yá, ẹ wá sálẹ̀ fún mi. Ẹ jẹ́ kí lè wá sálẹ̀, ó fẹ́ tọ̀n tiẹ̀ ni, eléyìí máa gbórí wọlé. Ẹ dúró, ó fẹ́ gbórí síbí.
Ààyè wà mẹ́rin tí wọ́n gbà lọ tán.
Ok, sẹ́yìn náà lọ. Once again, Koiki Media will bring the work closer to your doorstep. Ẹ má bínú.
Àwọn mídíà wa tí a jọ ń ṣe Yorùbá Nation kan náà ni ó dé tí mo ń kí.
Sẹ́mi lẹ́ni. Ṣé orí yóò pé ni?
Ìbá ní kí n sọ̀rọ̀ nípa ti àwọn ọmọléèwé bọ̀, kì í sọ̀rọ̀ fún ìní nìyẹn. Bá ṣe ń ṣe ní Nàìjíríà ní ọmọléèwé tó bá ti pẹ́ dé yóò ṣalẹ̀, yóò gbá gọ́tà, yóò fọ toilet. Bọ̀ ìyẹn ń ṣe ọ̀rọ̀ fún èní, yẹn ṣe fún èní. Mi mọ̀ bóyá báwọn ṣe ń ṣe bẹ́ẹ̀ ní outside the country. So we are still here at the Olubadan's house to sympathize with the family of Olubadan and the people of Oyo State as whole and the people of Ibadan. Engineer Seyi Makinde will sympathize with you. Abayín kẹ́dùn ènìyàn ẹni erin tí ó ṣubú. Bí a ṣe sọ, ọjọ́ 11 oṣù kẹta ọdún 2022 náà ni a gbé bàbá sípò, ni wọ́n jẹ, ni wọ́n dé wọn ládé gẹ́gẹ́ bí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, tí bàbá sì wàjà ní ọjọ́ 13 oṣù kẹta ọdún 2024, tó jẹ́ wípé bàbá lò ọdún 2 àti ọjọ́ 2, ọdún 2 àtọjọ́ 2 lórí ìtẹ́. Tí mi ò bá ṣí, ẹ lè bá wa calculate ẹ̀. 11th of March 2022 tí bàbá sì kú ní alẹ́ àná, which is on the 13th of March. Ṣé 13th? Okay, 14th, àná ni 14th, tó jẹ́ pé bàbá lò ọdún 2 àtọjọ́ 3 gbáko lórí àtẹ bàbá wọn. So once again, Koiki Media will bring the work closer to your doorstep. Ilé bàbá náà ni a wà ni a ti ń fún yín gbọ́ bí gbogbo nǹkan ṣe ń lọ. Ẹ̀yin. So this is just a confirmation video that the news is true. And so I believe so many people will have been confirming it now that it's true. Ilé bàbá náà ni a wà.
Wọ́n sọ fáwọn ọmọ ń pa ìlú, wọ́n wá ní kí wọ́n wá lọ kó gbogbo wọn sílẹ̀ ṣùgbọ́n orí African ló ló tẹ̀lé mọ́tò.
Mo ti wọlé. Mo ti wọlé, mo wá fún àwọn èèyàn reply ni. Wọ́n sọ fún Olúbàdàn ló sọ Olúbàdàn kí ni ẹni topic of the day. Ó sì di later. Àbí náà ṣe
Ó ti sọ ní
kò Mẹ́ta. Àdúpẹ́.
Lọ pé tí wọ́n lè ṣe bí wọ́n
Fẹ́ bá àwọn ọmọ tó ń bá sọ̀rọ̀. No, it doesn't have to be àwọn ilé sọ̀rọ̀ báyìí. Bóyá bí aládùúgbò àbẹ̀ ń bọ̀ tó wá. Ẹ bá mi bá wọn sọ̀rọ̀ sílẹ̀ sọ̀rọ̀ láti lọ láìpẹ́. Àti sọ pé tí ẹ bá dẹ́gbẹ̀ẹ́ mi kí n tó gbé àwọn mo ní kó má wọlé bí wọ́n ti jẹ́ ní
Okay.
Ibẹ̀ ẹ máa
Ẹ ok, ẹ lọ sílé fún àwọn náà. Àjẹ́ ẹ tẹ́ bá tún ti nídìí èèyàn, ẹ máa tó wọ white yẹn náà.
Mo ti bá wọn sọ sílẹ̀. Alright, ó ti ring sir.
Ìwọ gẹ́gẹ́ mo pè. Ìwọ gẹ́gẹ́ mo pè wọ́n.
John, sáré wọlé láti.
Ẹnu ọ̀rọ̀.
Ṣé BBC Yorùbá làwọn náà?
Òun gangan ló ní
Ok, ẹ̀yin.
Káwọn máa ń gallivant pè mí, òun gangan ló ní Ìbàdàn. Ṣùgbọ́n wọ́n á ní ká jọ wà níbí báyìí. Case tí wọ́n bá pín sí méjì. So ẹnìkan lè dúró, ẹnìkan lè lọ bòmíì. Ṣé ń gbọ́ dáadáa?
Àjọ ṣiṣẹ́ papọ̀ náà. Ẹ máa get, ẹ máa jí interview látẹ̀kọ̀ náà ni.
Àti aago 2 tí mo ti jí tí mo ti report ẹ̀ mi ò tí sùn. Tí mo ṣe jí báyìí tí mo report ẹ̀ mo sì kọ́kọ́ kọ report. Wọ́n ṣe wá ní kóun máa tètè máa bọ̀ ní tiẹ̀. Kémi kí n máa kájọ máa ká ṣàjọ ṣiṣẹ́ in case tí wọ́n ní méjì papọ̀ tí tẹ́nìkan ò lè ṣe. Kò tí sí èèyàn ńlá kankan tó ti wá.
Àwọn rédíò nìkan wá fẹ́ ṣe interview. Táìmù lẹ́yìn tí wọ́n ti sìn.
Tí yóò bàbá tó sin bàbá tán ká tó kúrò.
Ṣé èyí ló fẹ́ sin bàbá?
Bẹ́ẹ̀ ni, èmi wá sin bàbá wọn láago 4 nígbà.
Ṣé kọ̀ọ̀kan lọ náà máa padà wá náà?
Ibọ̀ kíní ni wọ́n ti sin wọn nígbà pé family house wọn wà ní Ọ̀yọ́. Níbi gate yẹn.
Gate.
Area gate yẹn family house wà. Ibẹ̀ ni wọ́n sọ pé tí wọ́n bá change ẹ̀. Hello, ẹ káàárọ̀, ohun tí mò ń sọ ni pé
Ẹ̀yìn gẹ́gẹ́ bí information tí a gbọ́ ń sìn, wọ́n ní èní náà ni wọ́n máa sin bàbá tí wọ́n máa gbé wọn lọ sí family house wọn tó wà ní Àlíwò ní agbègbè gate ní aago 4. Wọ́n ní aago 4 ní ètò ìsìnkú ni ó wáyé. So tẹ́ bá rí wa tí a go offline, ẹ mọ̀ pé yes, stay tuned, ẹ sì tún wà lórí Koiki Media because we will give it to you live at the family house where tí níbi tí ètò ìsìnkú tí ó ti máa wáyé ní gẹ́gẹ́ bí aago 4. Bọ̀ ilé bàbá ni a ṣe wà lọ́wọ́lọ́wọ́ báyìí tí àwọn èèyàn ń ṣe condolence visiting fún ìkíni ìgbẹ̀yìn, ìtọwọ́bọ̀wé ìgbẹ̀yìn fún bàbá. Ibẹ̀ náà ni àwa yìí. Once again, Koiki Media will bring the world closer to your doorstep.
CSI. Time tí wọ́n dé Ivory Coast last week wọn CSI. Because ká ní mo wà Kánò, èmi ni ojú mi wọ́n mọ̀ bẹ́ẹ̀ yẹn. Wọn ò fẹ́ kí ojú mi lọ síbẹ̀. Ivory Coast mo wà last week Tuesday mo ṣẹ̀ dé láti Ivory Coast. So ló jẹ́ ká miss out yẹn. Because a ní policy kan, gbogbo ẹni tí wọ́n bá ti mọ̀, òun náà máa ń rán lọ sí instead tí wọ́n fi rán ojú mi.
Ẹ bá di another time, màá pè yín fún pẹ̀lú ṣe máa wà yìí jẹ́ ní àsìkò.
No wàhálà.
Ẹ̀kan ilé Olúbàdàn. Ilé Olúbàdàn, Olúbàdàn. Òun gan wàjà lánàá. So ibẹ̀ ni mo màá ṣì padà sí Ìwó Road around 10. Okay. Ẹ ṣé mà, ẹ bá màá gbà lọ́wọ́ ìyá kí la fẹ́. Ìyá kí la fẹ́, grandma fẹ́ mi. Ẹ ṣé gan ma. Yeah.
Okay. Okay ma, okay ma. Ẹ ṣé ma. Yes ma. Ẹ ṣé.
Nayo. Nayo.
Àwa ló ń ká lára. Àwọn bí àwọn àtọ́lọ́ wà fún ìjọ. Àwa ló ń dùn, àwa ló ń àwọn òfin báyìí náà.
Old road náà ni ọlọ́kadà ọgbà, old road ọlọ́kadà ọgbà.
Ọmọ Adédìbú. Ó máa ń ṣẹlẹ̀ lónìí.
Pé ọba wa Olúbàdàn of Ìbàdàn land, the Imperial Majesty, ah, it's very unfortunate torí one of my friends tó wà ní United States ló pè mí ní around 1 a.m. Torí à ń prepare láti lọ fún sahur ni táwọn Yorùbá ń pè ní sáàrì. Wọ́n bá ní very very unusual. Kí ló ṣẹlẹ̀? Wọ́n bá ní sẹ́yìn ò gbọ́ ni pé kí ni? Wọ́n ní kábíyèsí. Mo ní ẹ tó ti gbé ìròyìn ẹlẹ́jẹ̀ yẹn tó ti gbé dé. Ah, ní ẹ dákun, ẹ̀yin Amẹ́ríkà tẹ̀sí Nàìjíríà, bó lẹ ṣe fẹ́ mọ kí ló ń ṣẹlẹ̀? Ah, wọ́n bá ní irọ́ o, pé erin ti wó, kí n confirm o. Wọ́n á wò pé 1 a.m. is too early, pé ta ni mo fẹ́ confirm? Ẹ dẹ̀ rí pé àwọn social media mi wà tó yẹ pé fake news pọ̀. Mo tún wo some other platform, mo rí pé mi wà satisfied. Anyway, tílẹ̀ bá ti mọ́, I will make sure pé kílẹ̀ wá tiẹ̀ tó mọ́ gan, ìròyìn yẹn ti bẹ̀rẹ̀ sí bombard mi, mo ti ń gbọ́ oríṣiríṣi call ti bẹ̀rẹ̀ sí wọlé. Ah, ó dàbí ẹni pé nǹkan tó ń sọ yìí má fẹ́ rí bẹ́ẹ̀. Wá tó di pé mo fún kan lára àwọn ọmọ Olúbàdàn, wọ́n wá ní bàbá ti wọ ẹ̀jẹ̀. Ah, mo ní ó mà ṣe o. It means we have lost one of the greatest obas that Ibadan has never experienced. So ó jẹ́ nǹkan ìbànújẹ́ gan.
Ẹ mọ́gàjì nìyí, ẹ ti súnmọ́ bàbá ju púpọ̀ àwa tá a wà ń ta lọ.
Ah, kì í ṣe díẹ̀.
Kí lè sọ fún wa nípa ìgbésí ayé wọn?
Mo fẹ́ lè sọ wípé tá a bá yọwọ́ ká mú tẹ̀gàn kúrò, mo sọ gbogbo function kábíyèsí, èmi ni mo máa ń lọ ń ṣàṣojú fún wọn ní gbogbo programs tí ó bá jẹ́ tó ní kìmí. So mo súnmọ́ wọn púpọ̀ jù tí kì í ṣe díẹ̀. Though mo lè jẹ́ mọ́gàjí lóòótọ́, ṣe mọ̀ pé oníkálukú kángun kángun kángun, ó ní bó ṣe kángun jura wọn lọ. Wọ́n ní ẹni tó bá bí ọmọ bí ọmọ, ẹni tó bá bí àánú ló bí ọmọ. So tá bá lá ní mọ́gàjí tó bá pọ̀ jù, àwọn wá depend bí èèyàn bá ṣe ìgbìyànjú sí. So Ọlọ́run dẹ̀ fún mi ní oore ọ̀fẹ́ láti jẹ́ pé ká súnmọ́ bàbá wa tí wọ́n gbèsè. Àdúrà tí màá máa gbà fún wọn náà ni k'Ọlọ́run ọba ọlọ́jọ́ èní kí ó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere, nítorí pé wọ́n ti ṣe gudugudu méje yàyà mẹ́fà. Nǹkan tí àwọn ọba àná tí wọn ò rí ṣe, pàápàá jùlọ lọ́rọ̀ ọba ládéládé, bàbá wa yìí ó ṣe é. Kódà gbogbo àwọn baálẹ̀ tí wọn ò rò kan pé àwọn lè ní adé, bàbá wa yìí ó tún ṣe é. So ẹ dẹ̀ rí ẹni tí ò bá ti ṣe dáadáa ní line tí wọ́n fà kalẹ̀ sí, pàápàá jùlọ láàárín àwọn mọ́gàjí, bàbá wa ò ní dúró tí ó fi ṣe ìgbésẹ̀ tí ó yẹ. Lásìkò ọba àná yìí, mo lè fọwọ́ gbáyà sọ fún yín wípé Ìbàdàn fúnra wọn gan, wọ́n rí mọ ohun tí wọ́n ń pè ní àlàáfíà. So ìbànújẹ́ ló jẹ́ pé kábíyèsí tètè kú torí àti ẹ̀rù kan kú sí wọn. Bí ẹ̀mí Odùgadé ṣe gùn láti expect pé tiwọn náà máa rí bẹ́ẹ̀, tí wọ́n lò over 100 years kó tó di pé wọ́n gbéṣẹ̀. Àwọn Ọlọ́run ti kọ́ Allah subhanahu wa ta'ala ní pé ẹ mọ̀gbà tá a mọ̀ bí yín o, ṣùgbọ́n kò sẹ́ni tó mọ̀gbà tí ẹ padà. Ọlọ́run má jẹ́ kí ọjọ́, àmì Ọlọ́run jẹ́ kí ọjọ́ kó jìnnà sí ara wọn.
Ẹ ṣé gan ni sir.
Thank you very much.
Ẹ láti
Ṣé ẹ̀yin ni?
Live, live. Ẹ wo tí wọ́n ṣe ń sìn máa rí sìn. Àná mo ní ìgbàgbọ́ pé live la ṣe. Àtàkùn yìí fẹ́.
And we can talk about it so that we can have a special for it.
Nǹkan tí mo ṣe ni news content ni ọ̀gá mi. Ẹni tó bá dedicate camera ẹ̀ fún every other thing, máa pè yín tó jẹ́ pé ẹni tó kàn jẹ́ pé news ló ń yá àti ẹ kókó wọn update ẹ̀ nǹkan bá wọlé á kí wọ́n pa kámẹ́rà tó tún bọ́ ẹni tó yẹ kó ń ya everything.
Bàbá rere ni wọ́n o.
But a dedicated camera person can be pé ó máa ya stand at
Wọn ò mọ ọmọdé, wọn ò mọ àgbà, wọn ò mọ̀ pé léyìí ò ń ṣe bí mi, wọn ò mọ̀ pé bí mi lélẹ́yìí. Ká tó rẹ́rìn ó digbó, ká tó rẹ́fò dọ̀nà, alárèrè da oró lé ní o. Bàbá rere kán tó ríru ọba bíi Lékan Balógun, ó tún dọjọ́ mi ó dọjọ́ rẹ. Ó dàrínà kó dojú àlá o.
Once again, Koiki Media will bring the work closer to your doorstep. A ṣì wà ní ilé bàbá wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tí wọ́n wájà Ọba Ọlálékan Ìṣọ̀lá Balógun Ògúnmádé II. So ibẹ̀ náà ni a ṣì wà. We still giving it to you live from the house kó tó di wípé a lọ máa ṣègbáradì fún ìsìn òkú bàbá tí ó máa wáyé ní family house wọn ní agbègbè gate ní family house wà tí a máa lọ síbẹ̀. Wà ní láti fún yín bí ó ṣe wà níbí bí náà ni. Once again, Koiki Media will bring the work closer to your doorstep. Ní a fẹ́ ní interview, short interview pẹ̀lú yín nípa nǹkan tí ó ṣẹlẹ̀, bó ṣe rí lára yín nígbà tí ẹ gbọ́ ìròyìn. So Koiki Media àti ẹ jẹ́ pé BBC náà sódà, ẹ jẹ́ pé BBC náà sódà náà cover. Àti wọn náà máa pick signal bí.
Ká lọ bí sódà máa lè gbé picture yẹn lẹ́ wọ́n sọ okay. Once again, Koiki Media will bring the work closer to your doorstep. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dárúkọ yín fún gbogbo aráalé kí wọ́n mọ irú ẹni tí ó wà ní iwájú wa sir.
Orúkọ mi ni Alhaji Prince Ibrahim Olóyèdè Aṣáníkẹ́. Mo jẹ́ ọmọ bíbí bàbá wa Olúbàdàn Ṣéjẹrin Àfíjà bàbá wa Yusuf Olóyèdè Aṣáníkẹ́.
Ẹ jọ̀ọ́, ìgbà tí aago mélòó lẹ́yìn gbọ́ pàròyìn àti pé bó ló ṣe ibo ló bá yín, bó ló ṣe rí lára yín gbà tí ẹ gbọ́ ròyìn?
Ọ̀rẹ́ mi kan ló pè mí lálẹ́ àná, so mo rò pé mo ti fẹ́ máa sùn gan pé ṣé eléyìí ò mọ ohun tó ń sọ ni. Mo kàn cut fóònù dànù. But later today tí màá go to internet báyìí, oríṣiríṣi update mo rí. So mo wá ń try láti pè láti confirm. But ìgbà tí mo gbọ́, ó bà mí lọ́kàn jẹ́ gan torí bàbá dáadáa ni bàbá. Bàbá dáadáa ni. Mo wà nú àwọn tó ń jẹ́ beneficiary fún láyé. Torí nígbà tí bàbá ti wá kú láti 93, láti 2000 tí mo fi mi náà kú, àwọn náà tẹ́wọ́ gbà mí tán dẹ̀ ń ṣe dáadáa pẹ̀lú mi. Bàbá dáa gan tó fi dórí owó iléèwé.
Ẹ̀yin bí ẹ ṣe wá súnmọ́ bàbá, ṣé ẹ lè bá wa sọ díẹ̀ nípa ìgbé ayé bàbá ní tí ẹ lè sọ nípa?
Ọlọ́run fàyè kẹ́ wọn torí inú ayé wọ́n jẹ́ ọ̀gá ní share company rí, wọ́n ṣe senator, governorship aspirant ni wọ́n dẹ̀ tún wá padà dé adé Olúbàdàn. So ìgbé ayé wọn, ìgbé ìrọ̀rùn ni, ìgbé tí wọ́n ń ya ọmọ kan sí.
Kí ni?
Gbogbo ọmọ lọmọ wọn.
Ẹ kán dẹ lóun náà.
Tán bá rí mi, bàbá ìyá mi ni máa ń pè mí. Gbogbo ọmọ lọmọ wọn, ya ọmọ kankan sí pọ́mọ kan lọ́tọ̀. Wọ́n kó everybody pọ̀, gbogbo ọmọ Ìbàdàn pátá lọ́mọ bàbá. Bàbá jẹ́ bàbá tó dáa gan, kọ́lọ́un bá fọ̀run kẹ́ wọn.
Ẹ wá bá wa sọ̀rọ̀ ìkẹyìn fún gbogbo àwọn ọmọ olókùú, àwọn gbogbo ọmọ gbogbo àwa ní Ìbàdàn, gbogbo ọmọ Ìbàdàn àtọ̀yọ́ State lápapọ̀, ibẹ̀ látọ̀yọ́ iṣẹ́ Engineer Ṣèyí Mákindé, everybody, ẹ bá wa sọ̀rọ̀ ìkẹyìn
Mo kí gómìnà wa onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, mo dẹ̀ kí gbogbo ọmọ Ọ̀yọ́ State, pàápàá jùlọ Ìbàdàn lápapọ̀. A kú rọ̀jò, a kú ara fẹ́ra kù, a kú ẹni ire tó lọ. Ẹ̀yin bàbá ó dáa fún gbogbo wa o, a ní sunkún o. Bọ́n ṣe lọ tán, Ọlọ́run ní filáburú ṣe wá ń bàdàn. Ọlá láháùlà ọlá
Bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí fáwọn yẹn.
Orúkọ mi ni Ọmọọba Alhaji Ibrahim Olóyèdè Aṣáníkẹ́.
Ẹ ṣé gan sir. Thanks. Once again, Koiki Media will bring the work closer to your doorstep. Ilé bàbá náà ni a ṣì wà. Ọmọọba kan náà ni ó ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ tán sí tí àwọn náà sì tún fẹ́ lọ buwọ́ lùwé kó tó di pé a ṣe ìgbéra lọ sí.
Ẹ wo bí díẹ̀.
Yeah, another one.
See.
Yeah. Are we done?
No,
Ṣé yí ó dàbí ìpọ́wẹ̀ náà ní.
Ṣé kí n lẹ̀?
Media. Ẹ ṣìnà black
Ó ti ṣú.
Gathered. Yes, just gathered. We have women, we have
Koiki Media.
Wọ́n ti dé o. Màmí bọ́ọ̀lẹ̀ wọn kí á lọ.
Àbíṣẹ́ bára.
Béèrè mo fẹ́ confirm látọ̀dọ̀
Wọ́n ní inside the family house.
àbí
Àbí tí wọ́n dàgẹ́ tí wọ́n ti padà lórí ìgbà.
àmọ́ mọ̀
Àdẹ̀ tí mọ̀ àti mọ̀ family àti mọ̀ ẹni tó kàn bá àwọn èèyàn àti fẹ́ máa kí lórúkọ.
Kí lorúkọ?
máa ti mọ̀
Fóònù yẹn lẹ fi ń stream àbí fóònù lẹ fi máa ń stream.
Ṣé ẹ bá ilẹ̀ lọ sà? Ṣé bá ilẹ̀ lọ? Ó yẹ kó lójú ọ̀nà tó kó lójú ọ̀nà kọjá.
Jọ̀ọ́ pé kí ni plan
Ok, màá sẹ́yìn, ok.
Okay, sir. So once again, Koiki Media will bring the work closer to your doorstep. Ẹ ní rí jù báyìí lọ tí ètò ìsìnkú tí nǹkan tí ó tún ètò tó bá tún kàn tó bá ti fẹ́ wá sáyé á tún wá sí orí afẹ́fẹ́ láti jẹ́ kí ẹ mọ̀ bó ṣe ń lọ. Pẹ̀lú bí a ṣe ń gbọ́, wọ́n á gbé òkú, òkú máa kọjá ní Olúbàdàn, òkú á kọjá ní yóò gba ọjà ọba dé ọ̀nà géètì kó tó di pé wọ́n lọ sin òkú ní family house wọn tó wà ní agbègbè gate. Once again, Koiki Media will bring the work closer to your doorstep. Stay tuned to our media and stay online with us.